A kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ti ń gbọ́ wa. Ìkànnì Fresh 105.9, ilé orin Challenge nílùú Ìbàdàn. À ń fi ń tó yín létí pé ní yàjóyàjó báyìí, àwọn ẹ̀jùfèrè nídìí ọ̀kẹ́ alọ́kólóhunkígbe wọ́n kàn sí wa níkànnì Fresh FM, wọ́n sì gba oríṣiríṣi nǹkan lọ lọ́wọ́ àwa òṣìṣẹ́, bíi ẹ̀rọ ìléwọ́, bíi laptop, ẹ̀rọ alágbélétan, oríṣiríṣi ATM àti àwọn nǹkan ni wọ́n kó lọ níkànnì Fresh FM báyìí báyìí. Wọ́n kọlù wá báyìí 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 nìkan bí aago 6 orí kọjá bí ìṣẹ́jú díẹ̀ pẹ̀lú ìbọn. Gbogbo pé wọ́n lọ tán sí ò tí ì pé ìṣẹ́jú 10. Ẹ dákun, ẹ̀yin ẹ̀ka elétò ààbò, a nílò ìrànlọ́wọ́ yín láti bá wa ṣe òfin tótó ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ ṣé púpọ̀. Lẹ́ẹ̀kan sí fún àti jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò kan lè dìde ìrànlọ́wọ́ láti bá wa ṣe òfin tótó àti láti mọ odi ààbò yìí wa ká lọ́wọ́lọ́wọ́ báyìí níkànnì Fresh FM, kò tí ì ju bí ìṣẹ́jú 10 lọ tí àwọn adigunjalè tí wọ́n kàn sí wa, tí wọ́n sì kọlu gbogbo àwa òṣìṣẹ́, tí wọ́n gba oríṣiríṣi nǹkan tó ní iye lórí tí wọ́n gbà lọ ní ọwọ́ wa. À ń rọ gbogbo ẹ̀yin ẹ̀ka elétò ààbò tẹ́ wà láyìíká àti agbègbè wa láti dìde ìrànlọ́wọ́ yìí, pàápàá láti bá wa ṣe òfin tótó ibo gangan ló ti ṣẹlẹ̀. Ẹ ṣé púpọ̀.